Ọmọ pásítọ̀ tó ní ìjọ Living Faith Tabernacle tọ́pọ̀ èèyàn mọ̀ sí Winners, tí olú ilé ìjọsìn wọn wà ní ojú ọ̀nà márosẹ̀ Sango sí Ìdí-Ìrókò níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, èèyàn Bíṣọ̀bù David Oyedepo, ìyẹn Pásítọ̀ Isaac Oyedepo ìlà ń sọ nípa ẹ̀ o. Ó mà ti sọ̀rọ̀ lórí ìròyìn tó jáde wípé ó ti kúrò lábẹ́ ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀ àti pé òun náà ti fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì tiẹ̀ sílẹ̀. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní ìròyìn gba orí ẹ̀rọ ayélujára wípé Pásítọ̀ Isaac Oyedepo tí bàbá ẹ̀ fi ṣe olórí gbogbo ọ̀dọ́ ìjọ Winners káàkiri àgbáyé, ó ti kọ̀wé fipò sílẹ̀ nínú ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀, ó sì ti lọ dá ṣọ́ọ̀ṣì, ó ti fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì ààrẹ sílẹ̀, èyí tí ó jẹ́ kàyéfì fáwọn èèyàn pé kí ló dé tó ọmọkùnrin náà tó fi ń kúrò lábẹ́ ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀. Kódà àwọn kan sọ pé ó ṣeé ṣe kí ìjà ti ṣẹlẹ̀ láàrin Pásítọ̀ Isaac Oyedepo àti bàbá ẹ̀ Bíṣọ̀bù David Oyedepo nínú ìfẹ́ kúrò nínú ìjọ ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Isaac Oyedepo gbé sórí ẹ̀rọ ayélujára fún rẹ̀, ọkùnrin náà ní kò sóòótọ́ nínú ìròyìn tó ń jáde o. Ó lóun kò kúrò lábẹ́ ṣọ́ọ̀ṣì bàbá òun rárá. Ó ní kí àwọn èèyàn kí wọ́n má ṣe gba ìròyìn tó bá ń jáde èyí tí ò bá ti jáde láti orí ẹ̀rọ ayélujára òun, ó ní ká má ṣe gbàgbọ́. Ó ní irọ́ pátápátá ni. Ó ní ilé òun ní ìjọ Winners àti pé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin bàbá òun àti òun, tóun kò sì ṣetán láti kúrò ní ṣọ́ọ̀ṣì bàbá òun báyìí. Ó wà ní bẹ́nikẹ́ni bá tún gbé ìròyìn jáde ipò òun fẹ́ kúrò ní abẹ́ bàbá òun àbí abẹ́ Winners, ó ló dàbí pé ẹni náà fẹ́ tẹ òfin lójúmọ́lẹ̀ ni, tí wọ́n sì fẹ́ máa gbé ayédèrú ìròyìn kiri nípa òun.